Tó bá lè sọ òtítọ́ fún mi. Ìwọ ló ti máa ń jọ̀rọ̀ mummy lẹ́nu pé o fẹ́ mọ mummy o, níbo ni mummy wà o. And I dey decide láti lọ kí wọn. But gbà tá débẹ̀, your reaction, ah, mo kọ́kọ́ wò pé kí ló ń ṣẹlẹ̀, and the next thing, o dẹ̀ sáré jáde. Ah, mo wá béèrè lọ́wọ́ mummy pé, ah, ṣé mo Arámidé rí ni? Wọ́n ní kí n wá béèrè lọ́wọ́ ẹ̀. Arámidé, ṣé ọ̀dọ̀ yín ni mummy ti ń ṣiṣẹ́ kí incident yẹn tó ṣẹlẹ̀? Ọ̀dọ̀ yín ni. Gateman tí wọ́n ní mummy mi pa, ṣọ́dọ̀ yín náà ló ti ń ṣiṣẹ́? Gateman yín ni. Arámidé, kí ló mọ̀ nípa bí mummy ṣe wà níbi tán wà yẹn? O ò mọ̀ kankan pa ẹ̀. Arámidé, fi oyún inú ẹ̀ búra pé o mọ̀ kankan pa nǹkan tó ṣẹlẹ̀. Oh.
Báwo ló ṣe mọ̀?
Àmọ́ tí mo mọ̀ lánàá nígbà tí mo wá sí hospital. Arámidé, look into my eyes and tell me that you don't know anything about all of these things that happens.
Mo ò mọ kankan pa ẹ̀. In fact gan, ọjọ́ tó ṣẹlẹ̀, mo ò sí níjọ́ yẹn.
Really?